Àlfàá Labeeb Làgbàjì àti Madrasat Mohammed wọ́gi lé ẹjọ́ tí wọ́n pe Tani-Olohun ní ilé-ẹjọ́. Àlfàá Labeeb Làgbàjì àti ẹgbẹ́ Madrasat Mohammed ti wọ́gi lé ẹjọ́ tí wọ́n pe ìlúmọ̀ọ́ká oníṣẹ̀ṣe nni Abdulazeez Adégbọlá tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Tani-Olohun. Èyí wáyé ní ilé-ẹjọ́ májísrèétì kan tó fi ìlú Ìlọrin tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Kwara ṣe ibùjókòó. Iwájú Májísrèétì Mohammed Adam ní ẹjọ́ náà ti wáyé lọ́jọ́ kẹfà oṣù kejì ọdún tí a wà ní inú rẹ̀ yìí. Ẹ̀sùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn méjèèjì fi kàn ní ilé-ẹjọ́ náà. Àkọ́kọ́ ni ti Àlfàá Labeeb Làgbàjì lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Ìkejì sì ni ti ẹgbẹ́ Madrasat Mohammed fún ẹ̀sùn jíjó Kùránì níná. Àwọn ẹjọ́ méjì yìí wáyé tẹ̀lé ara wọn, ilé-ẹjọ́ sì wọ́gi lé wọn nípasẹ̀ iṣẹ́ tí àwọn agbẹjọ́rò wọn wá jẹ́ ní ilé-ẹjọ́. Agbẹjọ́rò náà ló sọ fún ilé-ẹjọ́ pé àwọn olùpẹ̀jọ́ tí àwọn ń dúró fún ti ṣetán láti wọ́gi lé àwọn ẹjọ́ tí wọ́n pe olùjẹ́jọ́. Wọ́n ṣàlàyé pé àwọn oníbàárà àwọn ṣe ìpinnu yìí látàrí ìpàdé àlàáfíà tó wáyé láàrin wọn àti olùjẹ́jọ́. Adájọ́ Mohammed Adam kò ṣe méní méjì, ó wọ́gi lé ẹjọ́ náà, ó sì ní kí Tani-Olohun máa lọ láyọ̀ àti àlàáfíà. Ẹjọ́ ti wá ku méjì lọ́rùn Tani-Olohun báyìí láti dòmìnira pátápátá. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.